Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ṣáájú ìdíje ti Olympic èyí tí yóò máa wáyé ní ìlú Paris lórílẹ̀‐èdè France bẹ̀rẹ̀ láti ọjọ́ 25 oṣù keje wọ ọjọ́ 10 oṣù kẹjọ ọdún yìí ni ìròyìn tí wá sọ di mímọ̀ báyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀‐èdè Nàìjíríà Super Falcons ló ṣeéṣe kí wọ́n máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè bíi Spain, Brazil àti Japan níbi ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti àwọn obìnrin ti ìdíje Olympic Games tí yóò máa wáyé ní ìlú Paris ti ọdún 2024. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lóríṣiríṣi ni wọ́n ti pín sí ìsọ̀rísọ̀rí láti máa fi gagbága níbi ìdíje náà. Bí ẹ kò bá gbàgbé wípé ní nǹkan bí ọdún 16 sẹ́yìn ní orílẹ̀-èdè Beijing ní ọdún 2008 ní orílẹ̀-èdè Nàìjíríà ti kópa gbẹ̀yìn níbi ìdíje náà. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa fi igagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ní ọjọ́ 1 oṣù kẹrin àti ọjọ́ 9 oṣù kẹrin ọdún tí a wà yìí láti pèrègede fún ìdíje Olympic ní orílẹ̀-èdè France. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco àti orílẹ̀-èdè Zambia ni wọn yóò máa fi igagbága láti mọ ẹni tí yóò máa lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje Olympic náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ìyíkoto ìsọ̀rísọ̀rí náà ní àná, gẹ́gẹ́ bí ó ti lọ báyìí ní ìsọ̀rí A, orílẹ̀-èdè France, orílẹ̀-èdè Canada àti orílẹ̀-èdè Colombia tó fi mọ́ orílẹ̀-èdè New Zealand ni wọn yóò jọ máa fi igagbága. Bákan náà nínú ìsọ̀rí kejì Group B, USA, Germany, Australia àti ẹni bá jáwé olúborí láàrin orílẹ̀-èdè Morocco àti Zambia ni wọn yóò jọ máa fi igagbága. Bákan náà ní ìsọ̀rí kẹta, ìyẹn Group C, orílẹ̀-èdè Spain, orílẹ̀-èdè Japan, orílẹ̀-èdè Brazil àti ẹni bá jáwé olúborí láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti South Africa ni yóò máa pẹ̀lú wọn láti máa fi igagbága níbi ìdíje Olympic lágbo tí àwọn agbábọ́ọ̀lù obìnrin níbi ìdíje Olympic náà. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí yóò máa wáyé ní ìrọ̀lẹ́ òní láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Finidi George ló ti sọ di mímọ̀ wípé ó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Super Eagles láti jáwé olúborí nígbà tí wọn yóò máa na ikọ̀ agbábọ́ọ̀lù Ghana níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìrọ̀lẹ́ òní. Finidi George, ẹni tó sọ di mímọ̀ pé àwọn ìpàdé àwọn sẹ́yìn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana ni yóò jẹ́ ohun ìwúrí láti ṣe àṣeyọrí nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana ní ìrọ̀lẹ́ òní lórílẹ̀-èdè Morocco. Bí ẹ kò bá gbàgbé ń pé Finidi George yìí tó jẹ́ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ló ti wá sọ di mímọ̀ wípé ó ṣe pàtàkì fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ láti mọ̀ wípé jíjáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òní ni ó ṣe pàtàkì fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ti gbáradì ní gbogbo ọ̀nà láti rí pé àwọn rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé kí àwọn ènìyàn má bu ẹnu àtẹ́lu ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bí wọ́n ṣe ṣe nígbà tí àwọn ń ṣe ìgbáradì fún ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ èyí tó wáyé lórílẹ̀‐èdè Ivory Coast. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Ghana, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Otto Addo, ló ti sọ di mímọ̀ wípé àwọn ti ní ọgbọ́n àtinúdá kan láti na ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí wọ́n bá ń kojú ara wọn lénìí. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana ni yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí yóò máa wáyé lọ́jọ́ Ẹtì Friday òní ní orí pápá ìṣeré kan tó fìdí kalẹ̀ sí ìlú orílẹ̀-èdè Morocco. Bákan náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Ghana yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Otto Addo, ló ti sọ di mímọ̀ wípé òun fẹ́ bẹ̀rẹ̀ ìsáà kejì rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Black Stars, ìyẹn ti orílẹ̀-èdè Ghana, pẹ̀lú àṣeyọrí tí àwọn bá ṣe kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn ti mọ̀ fún ọjọ́ pípẹ́, àwọn sì ti mọ ọ̀nà tí àwọn ń gbà nà wọ́n. Òun náà ló fi sọ di mímọ̀ pé eléyìí ni yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti jáwé olúborí nígbà tí wọ́n bá kojú orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Lákòótán, ó sọ di mímọ̀ wípé èròǹgbà òun ni láti bẹ̀rẹ̀ dáadáa nípa ti sáà rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Real Madrid, Robinho, ni wọ́n ti lọ fi ọwọ́ òfin gbé ní ìlú Brazil lọ́jọ́bọ̀ Thursday àná lẹ́yìn tó pàdánù gbígbé igi dínà ṣíṣe ẹ̀wọ̀n ọdún 9 látàrí ẹ̀sùn ìfipábánilòpọ̀ èyí tí wọ́n fi kọ́ lọ́rùn ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn. Adájọ́ ilé ẹjọ́ gíga ní orílẹ̀-èdè Brazil, Luiz Fux, ló ti gbégi dínà àti lọ Robinho padà sí ọgbà ẹ̀wọ̀n láti lọ lo oṣù ọdún 9 látàrí ẹ̀sùn tí wọ́n fi kọ́ lọ́rùn ní pé ó fipá bá arábìnrin kan lájọṣepọ̀, òun àti àwọn akẹgbẹ́ rẹ̀. Bákan náà nìròyìn sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Brazil ni wọ́n ti ṣe ìkọlù sí ilé Robinho tí wọ́n sì fi ọwọ́ òfin gbé lọ́jọ́bọ̀ Thursday àná, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé lẹ́yìn tí àwọn rí ìwé àṣẹ gbà ni àwọn kọrí lọ sí ọ̀dọ̀ Robinho láti lọ fi ọwọ́ òfin gbé. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé àwọn iṣẹ́ ìwádìí kan ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Bí ẹ kò bá gbàgbé wípé agbábọ́ọ̀lù àná fún orílẹ̀-èdè Brazil, ìyẹn Robinho, ẹni ọdún 40, ni ó ti kọ́kọ́ rawọ́ ẹ̀bẹ̀ ní ọdún 2020 wípé òun kò jẹ̀bi ẹ̀sùn náà nígbà tó tún ṣe lẹ́ẹ̀kan sí ní ọdún 2022, ṣùgbọ́n lẹ́yìn gbogbo rẹ̀ wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó gbọ́dọ̀ lọ fún ẹ̀wọ̀n ọdún 9 látàrí pé ó jẹ̀bi ẹ̀sùn ìfipábánilòpọ̀ pẹ̀lú àwọn ẹnìkan tí wọ́n jẹ́ ọkùnrin ní ilé ijó kan tó wà ní ìlú Milan, níbi tí wọ́n ti fipá bá arábìnrin kan ẹni tí ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ lájọṣepọ̀ tipátipá. Ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Joan Laporta, ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wípé kí wọ́n máa gbáradì láti máa kojú ìṣòro sísan owó oṣù fún Kylian Mbappe tí wọ́n bá láǹfààní láti gbé ní ìparí sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Joan Laporta, ti ṣe fi ọ̀rọ̀ náà léde lọ́jọ́bọ̀ àná, ó sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wípé bá a bá ń jà bí ká kúkọ́. Bẹ́ẹ̀ ló ti wá mẹ́nuba ọ̀rọ̀ wípé owó oṣù sísan fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè France yìí ni yóò jẹ́ ọ̀kan gbòógì bí ìṣòro fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́yìn tí wọ́n bá láǹfààní láti gbé wọlé tán ní ìparí sáà tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé, Kylian Mbappe ló ti fi tó ikọ̀ agbábọ́ọ̀lù PSG létí wípé òun yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, gẹ́gẹ́ bí àwọn ènìyàn ti ṣe ń wò ó wípé inú ikọ̀ agbábọ́ọ̀lù náà ni yóò máa lọ. Ó sọ di mímọ̀ lákòótán, ìyẹn Joan Laporta, wípé ó ṣeéṣe kí agbábọ́ọ̀lù náà wá pẹ̀lú pọ́kúlówó, ṣùgbọ́n ó ṣeéṣe kí wọ́n má rí owó oṣù rẹ̀ san gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù. Lákòótán, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Ibrahim Konate, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ nígbà tí ó gbé oríyìn fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Jurgen Klopp, gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe ìrànlọ́wọ́ fún dé ibi tí ó dé lónìí. Bẹ́ẹ̀ kò bá gbàgbé pé Jurgen Klopp ni ó sọ di mímọ̀ ṣáájú ní pé òun yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Bẹ́ẹ̀ náà ló sọ di mímọ̀ sí iwájú wípé òun kò tí lè sọ inú ikọ̀ agbábọ́ọ̀lù tí òun yóò máa lọ nígbà tí òun bá fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Konate, ló ti wá sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè France wípé ẹni tí ń ṣe Jurgen Klopp ló ṣe ìrànlọ́wọ́ fún òun débi tí òun dé yìí nígbà tó ṣe àwárí òun láti mú ìdàgbàsókè bá ìrìn.
Ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá yìí ló jẹ́ akọ́nimọ̀ọ́gbá kan tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool kò lè gbàgbé nínú ìwé ìtàn ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láò máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.